Àlùgbowó, àlùgbòyè lẹ́ẹ̀máa lò, ẹ̀ ní lu àlùkù, àlùṣàìsàn. Ẹ ṣé. Kábíyèsí Olówu kan, Olówu, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìjókòó. Gbogbo ẹ̀yin ọba, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Wọ́n ní wọ́n ń gbọ́ wa ní òkè òkun. Àmọ́ báwọn tó ń gbọ́ wa, bí gbogbo wọn wọ́n gbọ́ Yorùbá tàbí wọn ò gbọ́. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí a wà níbí, a sọ Yorùbá. Ṣùgbọ́n tá a bá fẹ́ kí àwọn tí ó yẹ kí wọ́n tún gbọ́ wa, kọ́rọ̀ wọn kó yé, kọ́rọ̀ wa kó yé wọn, kó wọ̀ wọ́n létí, kó wọ̀ wọ́n lọ́kàn. Èdè Gẹ̀ẹ́sì náà a lè fi kún níwọ̀nba ráńpẹ́. Kọ̀ǹténà, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Òní ẹ ti wà lókè òkun pẹ́ díẹ̀, bóyá ẹ gbọ́ Yorùbá mọ́. Yorùbá tó sọ dán mọ́rán. A dúpẹ́. Torí làákàyè tó fi dá ilé yìí sílẹ̀, tó fi pè wá jọ, tó fi rí pé kí ìtàn wa, àṣà wa àti bí a ṣe ń gbé ìgbésí ayé wa gẹ́gẹ́ bí Yorùbá kó má di ohun tí ó ń gbàgbé. Ọlọ́run tó fi eléyìí sí ọ lọ́kàn yóò jẹ́ kí a lè ṣe àṣeyọrí rẹ̀. Nígbà tí wọ́n pè mí pé kí n wá ṣe alága, mo ní kò yé mi o. Bí o ṣe wí, Kábíyèsí Olówu sọ fún mi, Ọ̀rọ̀ǹtọ́ òun náà sọ fún mi, àti olórí tí wọ́n jọ gbé, wọ́n jọ ṣe agbátẹrù ọ̀rọ̀ yìí. Mo wá ní, ókè, tẹ́ ẹ bá ti pé ń wá, n ó wá. Òun náà ti sọ díẹ̀ nínú ohun tí ó ṣe pàtàkì nínú ìjókòó wa ti òwúrọ̀ yìí. Ìkíní, ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí àwa tí a jẹ́ ògbóná gbòǹgbò kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Ìtàn wa ò gbọ́dọ̀ sọnù. Ìtàn wa dẹ̀ ti ń sọnù díẹ̀díẹ̀. Jẹ́ kí n mú ti Alówu. Ìwé tí wọ́n kọ tó dáa jù nínú ìtàn wa ní ti Akínmábògúnjẹ́ àti Cooper tí wọ́n kọ. Ó ti lé ní bí 30 ọdún sẹ́yìn. Tá a bá yọ wọ́n tí Johnson kọ. Ní tí wọ́n kọ yẹn tí Akínmọ́bògùnjẹ́ àti Kúpà kọ, wọn ò parí ẹ̀. Ẹ̀dá Akínmọ́bògùnjẹ́ tó jọ́rẹ̀ ní kótó, wọ́n lọ bá pé tẹ́ ẹ̀kọ́ nípa òun yìí.